Àyàtọ̀ eriwo yà.
Òyìnbó ní listen clearly.
Eriwo yà ayago àyàtọ̀ eriwo yà.
Ẹ jẹ́ fara balẹ̀.
Eriwo yà ayago àyàtọ̀ eriwo yà.
Ọkùnrin eriwo yá.
Orin ayọ̀ orin bá tuntun orin ayọ̀.
Obìnrin eriwo yá.
Orin ayọ̀ orin bá tuntun orin ayọ̀.
Ọmọdé eriwo yá.
Orin ayọ̀ orin bá tuntun orin ayọ̀.
Àgbààgbà eriwo yá.
Orin ayọ̀ orin bá tuntun orin ayọ̀.
Ẹni bá gbéríwó yá.
Orin ayọ̀ orin bá tuntun orin ayọ̀.
Ìyẹn àríjẹ́rí mu.
Orin ayọ̀ orin bá tuntun orin ayọ̀.
Kárí bá ti ṣe.
Orin ayọ̀ orin bá tuntun orin ayọ̀.
Àwa arọ́nà gbégbá.
Orin ayọ̀ orin bá tuntun orin ayọ̀.
Gbogbo ẹni gbéríwó yá.
Orin ayọ̀ orin bá tuntun orin ayọ̀.
Ọmọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀ orin bá tuntun orin ayọ̀.
Aya ẹ ò níyàn kú.
Orin ayọ̀ orin bá tuntun orin ayọ̀.
Ọkọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀ orin bá tuntun orin ayọ̀.
Ẹ jẹ́ agbéríwó yá.
Eriwo yà ayago àyàtọ̀ eriwo yà.
Ẹ káàbọ̀ o.
Àfọmọ́ yóò lè bá kó máa sẹ́ni méjì mọ́tò ń jẹ ọ̀sẹ̀ àwòkọ́. Àfọmọ́ yóò lè bá.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ ní ṣẹ́bórí egungun àtàlà ní ṣẹ́bórí òrùlé. Adé afúnranjí ẹ̀lùjù tí ó lálàálá tí ó fẹ́ gbà á dirí. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Àfọmọ́ yóò lè bá o. Àfọmọ́ yóò lè bá. Àfọmọ́ yóò lè bá o.
Màámi.
Àfọmọ́ yóò lè bá. Kó máa sẹ́ni méjì mọ́tò ń jẹ ọ̀sẹ̀ àwòkọ́. Àfọmọ́ yóò lè bá.
Ẹ káàbọ̀ o.
Orí bá ti kúrò ní ẹ̀yà o, ẹ̀mí àgbọ̀n mi ẹ̀ ẹ̀yìn èèyàn o. Orí bá ti kúrò ní ẹ̀yẹ, ẹ̀mí àgbọ̀n mi ẹ̀ ẹ̀yìn èèyàn o. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá mi bá nìyí ọ̀ṣẹ́ àwòkọ́. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí ọ̀ṣẹ́ àwòkọ́. Orin Ifá tó gbéjú owó tí kì í ṣe porin máa rí máa kọ́ o. Orin Ifá tó gbéjú owó tí kì í ṣe porin máa rí máa kọ́ o. Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn, bẹ́ẹ̀nìyàn ò bá ronú jinlẹ̀, kò lè bá wa kọ́.
Kò lè bá wa kọ́ o. Àfọmọ́ yóò lè bá o. Àfọmọ́ yóò lè bá. Àfọmọ́ yóò lè bá o. Àfọmọ́ yóò lè bá. Kò máa sẹ́ni méjì mọ́tò ń jẹ ọ̀jẹ́ àwòkọ́.
Àwa nìyẹn o, bàbá Olúṣọlá Awólèsì. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Bímbọ́lá òní atọ́kùn ètò yín. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́, ẹ bá wa máa ẹ bá wa wí fún wa lára pé a ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Ajérò, ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gùn Léèlà pé mi ọmọ yín, àbúrò yín kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ bá wa máa pín. Ẹ má wò pé ó rí báyìí lénìí o, torí wípé àwọn ẹrú wọn ti report page, ó ti lágbára jù. Torí ẹ̀, fún gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní àti máa gbọ́ ètò yìí nígbàkigbà àti lóòrèkóòrè, Ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa, ní tí ẹ máa kọ́kọ́ ṣe ni wípé ẹ máa lọ sórí péèjì mi, ibi tí wọ́n kọ recommend sí, ẹ máa tẹ̀ ẹ́, ẹ máa recommend page yìí, ẹ máa rí gbogbo reviews táwọn ẹrú ti kọ síbẹ̀, ẹ máa rí ń bẹ̀. Wọ́n ti kọ, wọ́n ti ní mo ṣe violence, mi ò ṣe violence, culture wà ní òun ni mò ń sọ wípé kán má bàjẹ́. Ẹ mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò ní ètò wa Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá òun ni atọ́kùn ètò. Mo kí yín màámi Ọmọlára mi Sunshine, olólùfẹ́ tèmi nìkan, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ mi. Bàbá mi Prince Olúṣọlá Awólèsì, ẹ ṣeun, èmi nìyẹn Àkẹsán baálẹ̀ ọjà, ọkọ ẹ̀ ń dádé, aya ẹ̀ ń dọ́jà, olóríire nìkan òun ló ń ṣe kíni, ló ń dọ́jà. Ìyá mi Ọmọlọlá Adékúnlé, mo kí yín, ẹ ṣeun. Àṣẹ, àṣẹ, mo ṣàṣẹ sí gbogbo ìwúre yín. Ẹ ti máa ń béèrè lọ́wọ́ mi, ẹni àkàrà Ajánibélò báwo ni? Mo dẹ̀ fi nǹkan tínú tó tiẹ̀ wá mínú bí mi jù ẹ̀ mọ́. Mo fi àǹkárá yìí sórí péèjì mi. Torí ó kọ̀ láti Ajánibélò máa kú, mi ò mọ reason, bóyá ara ló sọ fún mi ò, mo ṣáà lọ ra àǹkárá oríṣi mẹ́ta. Bó ní bí wọ́n máa ti máa jí láàárọ̀ ọjọ́ kejì báyìí tó máa fi di ọwọ́ ọ̀sán mọ́ kinní báyìí, àwọn èèyàn dẹ̀ ń pè mí pípé yìí pọ̀, kí ló dé? Ẹ ṣé o. Ẹ ṣé o, bàbá Ifáníyì. Ẹ ṣeun o, kò ní tán bẹ̀ láṣẹ Èdùmàrè. Àwọn èèyàn ṣáà ń pè mí, wọ́n ń pè mí pípé yìí pọ̀. Lágbájá ti lọ o, kí ló dé? Ṣé mi ni mo pa ni? Ẹ jẹ́ á júbà àwọn onílẹ̀ wa, ṣe mọ̀ pé ọ̀rọ̀ àwọn onílẹ̀ wa kò ṣeé ṣe kí ni? Kò ṣeé fọwọ́ tì rọ́ tì sẹ́yìn. Ẹ jẹ́ ń ṣèjúbà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé lórí ètò yìí a máa ń ṣèjúbà ká tó wọnú ètò lọ, káwọn igba irúnmọlẹ̀ kan lè ṣe kí ni, kán lè tẹ̀ sí mi lára dáadáa. Mojúbà Olódùmarè, mojúbà Olódùmarè, mojúbà Olódùmarè, ìbàrẹ̀ Olódùmarè, ìwọ lọba gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé pátápátá. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ti ń sọ̀rọ̀ tí ò bá ti fi tọlọ́run Olódùmarè síwájú, irọ́ pátá lásán gbà ni wọ́n fẹ́ pa. Kábíyèsí rẹ̀ Olódùmarè, ìwọ lọba tó ní ẹ̀mí inú gbogbo ènìyàn pátápátá. Mojúbà rẹ Ọlọ́run Olódùmarè, jẹ́ kójú mi sọ torí pé mo fẹ́ máa wọnú àgbá mi ètò lọ. Ìbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ kóòtù òjìrì, gbogbo ọrẹ ayé, gbogbo ọṣẹ ayé pátápátá, ìbà ni mo ṣe. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúbọ̀nà. Ìbà ẹ̀yin adáṣọ má múró, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, torí pé kí ni àdáṣe ní ohun ìbà gbọ́dọ̀ wọ́n ọmọ ènìyàn. Ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé tó doríkodò tí òṣò, mojúbà, mojúbà ìyá mọ̀ pé tó doríkodò tí òṣẹ̀ṣẹ̀ tí òṣòjì, gbogbo lákìrìbòtò aláìlójú awẹ́ pátápátá, gbogbo ṣokóṣòbò pátápátá, ìbà ni mo ṣe o. Mojúbà gbogbo òrìṣà tá à ń péjúbọ ní gbogbo àgbáńlá ayé, gbogbo òrìṣà tá à ń péjúbọ ní ilẹ̀ kóòtù òjìrè, gbogbo ọ̀rọ̀ nú igi, ọ̀rọ̀ nú afẹ́fẹ́, ọ̀rọ̀ nú omi, ọ̀rọ̀ nú ilẹ̀ pátápátá, ìbà yín ni mo ṣe, jẹ́ kójú mi sọ, jẹ́ kójú mi ṣe, torí pé kí ni àdáṣe ní ohun ìbà gbọ́dọ̀ wọn ọmọ ènìyàn. Àfẹ́yí tí mo bá dáṣe, òun ni kóró má ṣàìgbà. Mojúbà ẹ̀yin ìyá mi Ọ̀pàkẹ́ Ọ̀làkẹ́ alágogo idẹ, ẹ̀yin ìyá mi Ajíbọ́lá ọmọ ẹ̀dán, ọ̀rọ̀ ìgbénú lédì ìpín òmùyàn, ìbà ni mo ṣe. Ẹ̀yin ìyá mi afíjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko, mojúbà yín, ẹ̀yin ìyá mi ọlọ́jọ́ ọjà, olójú arẹmọ, ẹlẹ́yìn arẹmọ, ẹlẹ́sẹ̀ arẹmọ, gbogbo ara kìkì arẹmọ nìyá, ìbà ni mo ṣe o. Ẹ jẹ́ kójú mi sọ, jẹ́ kójú mi ṣe. Eléyìí tí mò ń ṣe lénìí, ẹ má jẹ́ kó jẹ́ àṣemọ́. Eléyìí tí mo fẹ́ jẹ lénìí, ẹ má jẹ́ kó jẹ́ àjẹmọ́. Gbogbo eléyìí tí mò ń ṣe lénìí, ẹ jẹ́ kó gbogbo ìbà mi tí mo bá dú lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbàlagbà, lọ́wọ́ ọlọ́kùnrin, lọ́wọ́ olóbìnrin, ẹ jẹ́ kó ṣẹ. Ẹ má jẹ́ kí n fọmọ ṣe, ẹ má gbàgbé, ẹ má jẹ́ kí n fọkọ ṣe. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin náà lẹ sọ wípé asín ni mí, ẹni kí n má bàa dẹran ọ̀làjẹ́ lọ́wọ́ ṣókóṣó ni. Ẹ̀yin lẹ ní nígbà mìíràn kí n máa di ọ̀gá, ẹni kí n má bàa dẹran àsè lọ́bẹ̀. Ẹ̀yin lẹ jẹ́ kó yé mi pé tó bá ti ń má kéré tí ò bá ti jọ kọ̀ọ̀kan máa fi lẹ̀ ni pé àgbéjùlẹ̀ báyìí òun ló ń gbégi eléra. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ìbà ni mo ṣe o. Ẹ̀yin tẹ́ ò tún máa wò mí lẹ́yìn tí n bá ṣe ètò ìtàn, ìbà ni mo ṣe. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní àti máa wò mí, mo lè má láǹfààní àti máa pe orúkọ yín jáde. Ṣùgbọ́n mo kí yín, ẹ dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín. Bàbá mi Samuel Ọlákúnlé Aráoyè, mo kí yín. Àkàrà náà rèé o. Ibi à ń lọ là ń dé yìí o. Ibi à ń lọ òun la ṣe kí ni là dé yìí. Àkàrà elépo ni bẹ́ẹ̀ ṣe ń wò báyìí, ẹ ti máa mọ̀ wípé epo ni mo fi dín. Eléyìí ni tèmi, mẹ́tẹ̀ẹ̀ta yìí ni tèmi. Wọ́n ní ẹ̀ta ń tawó, ẹ̀rin tọ̀gbẹ̀rì. Tó ṣe bí òwe lọ́dọ̀ ẹ̀yin bàbá wa. Ṣeré lè Ajánibélò ni, òun ló jóná. Ajánibélò ni ayé ẹ̀ jóná báyìí. Eléyìí náà t'Ajánibélò ni. Tẹ̀yin olólùfẹ́ mi, a lè jọ pín mẹ́ta yẹn, má worry. A máa jọ pín mẹ́ta yẹn jẹ ni. Ògì ni mo dẹ̀ fẹ́ fi mú torí wípé ajá ló kú. Tó.
Má yẹ pé ibi tí mo ti ń mu kinní kí n má lọ máa fi búrẹ́dì jẹ, kó má di pé ó máa há ẹni wa ẹ̀ ní ọ̀fun. So nǹkan tó máa serve bí omi tó máa rọ tìrín, òun mo fi ṣe. Mo gbé aṣọ yìí sí orí péèjì mi wípé kí ẹ̀yin olólùfẹ́ mi o, Fájánibélò ti kú o. A dẹ̀ ti sọ, àjọsọ ni, kò dẹ̀ da nǹkan tẹ̀yin olólùfẹ́ mi máa ń ṣe ká ní ẹ̀kọ̀ọ̀kan ẹ máa ń ṣèkà fún mi. Mo gbé sórí péèjì mi wípé ẹni tó bá fẹ́ ra aṣọ òkú o, à ń ta aṣọ o, €20 ní o, 6 yard. Bó ṣe jẹ́ €20 tó, ẹ tí ẹ kàn sí mi wípé ẹ fẹ́ ra aṣọ Ajánibélò, ẹ ra aṣọ òkú, báwo lẹ ṣe fẹ́ jàkàrà òkú? Ṣó dáa bẹ́ẹ̀? Tá a dẹ̀ jọ sọ wípé tí òkú bá ti kú tán, a máa ṣe kí ni? Ẹ̀yẹ́ ń send ẹ̀ sí ìyá ìpìlẹ̀ ọ̀rọ̀. Torí àwọn ni wọ́n ń fà mí lọ́tùn lósì pé à, kí ló dé àkàrà Ajánibélò yìí is a must eat o. Ẹ jẹ́ n tiẹ̀ pè wọ́n gan. A máa ṣe òkú yẹn táyé máa gbọ́ tọ́run máa mọ̀ lálẹ́ yìí. Ṣó ti yé yín? Gbogbo ohun tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ òkú yìí àti ìbẹ̀rẹ̀. Ẹ káalẹ́ o, ìyá ìpìlẹ̀ ọ̀rọ̀. Ìyá mi, ẹ kújọ́ mẹ́wàá. Ẹ lè gba tíkẹ́ẹ̀tì. A ní à ń ṣòkú lè ní àárín yín. Nígbà tẹ́ ẹ̀ raṣọ, báwo lẹ ṣe fẹ́ mọ̀ gbà tá fẹ́ ṣòkú? Ẹ̀yin lẹ ń drag mi lórí péèjì yín wípé gbàwo la máa ṣòkú. A wá ń ṣòkú gbà tẹ́ ẹ̀ ra àǹkárá, báwo lẹ ṣe fẹ́ jẹ àkàrà?
Ṣé ti bẹ̀rẹ̀ ni?
Ẹ à ń ṣòkú lọ́wọ́.
Àyà mi ẹ̀ wò. Bí mo ṣe wà, mi ò tiẹ̀ mi ò current rárá, mo ṣe move ni, mo ṣe settle down ni, mo move kúrò ní ibi tí mo wà tẹ́lẹ̀.
Ìyá, ẹ pẹ̀lẹ́, ẹ má worry. Ẹ má sọ̀rọ̀ délé, a wà lórí ayélujára, wọ́n ń gbọ́ yín.
Orí ibo lẹ wá ti ṣe?
Orí Ìṣẹ̀ṣe Làgbà náà ni. Bó tilẹ̀ jẹ́ wípé
Lórí Facebook àbí?
Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti flag ibẹ̀ náà la ti ń ṣe.
Mo ń bọ̀, mi ò gbọ́dọ̀ má sí bẹ́ẹ̀.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá jàkàrà. Bẹ́ẹ̀ tí ẹ ra àǹkárá gan.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró dé ìpìlẹ̀ ọ̀rọ̀, mo ń bọ̀.
Ṣé ń gbọ́? Wọ́n ní ẹ dúró dà wọ́n. Ògì la fẹ́ fi mu àkàrà talẹ́ yìí. Ẹ máa bọ̀. Ògì mi gan ti tutù. Ok, ìyá mi, ó dàbọ̀ mọ́.
All right, ma.
Yes, ma. Ògì ni mo fẹ́ fi mu. Ògì yìí, òun mo fẹ́ fi mu àkàrà Ajánibélò. Ebi èèwọ̀ kọ́rọ̀ mi wọ̀, ṣó ti yé yín? Ń bọ̀. Ebi èèwọ̀ kọ́rọ̀ mi wọ̀. Gbogbo àwọn tá a ti sọ ń bì pàwọ́ la máa jàkàrà wọn, àwa náà là ń jàkàrà wọn. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó láyé o. A dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá mi o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o. Àjù báyìí lọ, a dẹ̀ ń jàkàrà. Ó tọpẹ́ ó jọpẹ́ lọ. Mo ń bọ̀. Ebi èèwọ̀ kọ́rọ̀ mi wọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ jẹun náà. Táwọn àlejò bá ti jẹun, wọ́n láwọn ti dé, ìyá ìpìlẹ̀ ọ̀rọ̀. Ẹ káàbọ̀ mà. So tí àwọn àlejò bá ti jẹun, àwa bẹ̀rẹ̀ ètò ìsìnkú. Gèlè yìí pọ̀, bó ṣe yẹ kó rí náà nìyẹn. Gèlè òkú ni. Àwa bẹ̀rẹ̀ ètò ìsìnkú, à bẹ̀rẹ̀ ẹ̀ ní ojú páálí, ṣó ti yé yín? Èmi fẹ́ jẹun. Àkàrà wà ń bí, ìyá mi. Má ń jẹ àkàrà Ajánibélò, òun ló ti jóná bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá rákàrà gbà, tẹ́ mọ̀ pé torí pé ẹ raṣọ ni o.
Jẹ́ kí ògì mi fẹ́ di ẹ̀kọ.
Má wò mí roro.
Àwọn àáfàá tá a pè fún òkú wọ́n ń bọ̀, wọn ò ní pẹ́ dé.
Màgò mi roro níjọba jí góòlù o. Màgò mi roro bí mẹ́bí máa tó kákùtà o. Màgò mi roro bí mẹ́ta máa jíjù lọ́jà o.
Igbá ta fẹ́ fi gbowó òkú rèé. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ ra àǹkárá, ó yẹ kẹ́ ẹ sanwó òkú. Ká fi àdúà ká fi sin òkú lọ. Òun rèé o. Àfáà lòkú àgbọ́dọ̀ má gbowó gbá.
Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa wọn wò wá tẹ́ńbẹ́lú.
Bàbá síwájú ẹ̀ wá jẹun o.
Bẹ́ẹ̀ lásán làjànà kú bójú iṣẹ́ wọ̀pọ̀ ṣọ̀bọ̀ kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ.
Ẹ fẹ́ kọ, ó dà bẹ́ẹ̀, èmi mo sókè ẹ̀. Àní mi ò mọ̀ pé ó máa kú bẹ́ẹ̀ yẹn, mo ti prepare gbogbo ẹ̀ lẹ̀, mi mọ̀.
Gúnugún kan ń gbàkúrú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe.
Kíní kan ò ní ṣe láéláé.
Èèyàn tó bá tijú fún wa là á tijú fún, mi ò tijú fẹ́nìkan.
Àtijú anybody. Ẹ bá tẹ̀lé tijú èèyàn kì í ṣe bí àwọn ọmọ ẹrú. Àkàdà yìí ó dùn gan.
Jẹ́ wa òkúrò inú ẹ̀ pégbèje.
Oró inú ajá ni Bello ló ń sọ yẹn o. Mo ra pàtàkì.
Àwọn tó gbéra wọn ní nǹkan pàtàkì àwa wọn a ò rí wọn.
Àrí wọn mọ́ o. Ajá ni Bello ayé ẹ̀ ta. Àkàrà yìí débẹ̀ ọlọ́. Orin yìí mo rò dáadáa. Nígbà wo orin wo ni mo fẹ́ gbọ́? Ká fi ṣe patí.
Olúwa ó mà ti rú ní mi dákun wá bèrè mi jẹ́ mi.
Olóònú ajá ni Bello pé gbèdé.
Ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ bèbí sùn ló pọ̀.
Àkàrà òkú máa ń dùn ún lọ́hùn. Tí n bá dá dín àkàrà nínú ilé pé mo fẹ́ jẹ gan, kò lè dùn tó yìí.
Ọ̀pọ̀ tó ń ṣe bíbí máa nu lóde, iṣẹ́ ọwọ́ wọn ò ṣe.
Iṣẹ́ owó ajá ni Bello ṣe rí, ó tọrọ bárà kú ni. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá wọ́n bí mi pé kí wọ́n máa jàkàrà wọn ni. Èyí tó jóná èmi kọ́ ni mo máa ní. Ajá ni Bello ló ní, mo ti bá fi sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ má wọrí. Ajá ni Bello, mo ti sọ fún yín pé mo máa fi ṣe ẹ̀sín lẹ́yìn tó bá kú tán, mo ò dẹ̀ ní disappoint yín. Eléyìí òun ló níṣẹ́ tí bó ṣe jóná yìí. Eléyìí náà jóná díẹ̀, òun ló ní.
Ẹ má wulẹ̀ pé wá lálẹ́gbẹ̀ẹ́ mọ́ amúlùdùn lórúkọ tiwa.
Àwa múlùú dùn.
Ọ̀dà ìbáyọ̀mí wá lálákọ̀rí ọmọ tí.
Kápẹ́ mi mo kú nísìn, àwọn wèrè ẹrú wa máa jàkàrà mi. Àbẹ́ mọ̀, nígbà tí mi ì ní kú. Nígbà tí ẹ̀ máa kú gan, mo máa darúgbó.
90 something years, ẹ̀hẹ́n, màá wá máa lọ. Ajá ní Bello náà ṣáà try díẹ̀. Nǹkan kan miss nínú kinní ọtí ni.
Àìkú ẹ̀kiri láyé bí.
Kò sẹ́ni jẹ́ fawọ́ ẹ̀ ṣe gbẹ̀dú. Kò sí.
Ara mi bólóde ò bá kú, ojúde ẹ̀ kì í wú koríko.
Ojúde ò lè wú koríko, bó ṣe rí nìyẹn. Báàbá kú, kò sí nǹkan tá a ṣe lẹ̀ Yorùbá. Mi ní ọ̀nà máa sí iṣẹ́ ni mo ní lọ́wọ́. Ẹ já lò bẹ́ẹ̀ kó ti gbọ́, a lè mú púpọ̀ jù. Wọ́n ní a má máa ń.
Ara mi bí kú ò bá gbà wá, má mi jẹ́ orí dára fáyé rí.
Ṣé ń gbọ́? Bí kò bá ti pa mí, màá jàkàrà pọ̀ jù.
Lálòlùrànlọ́wọ́, lálàbàrò.
Olúwa lálábàárò mi.
Lálábàárò. Lálábàárò mi. Èdùmàrè lálábàárò mi o.
Ẹ jẹ́ round up oúnjẹ wa ká lè sáré ṣòkò.
Má ṣàlátìlẹ́yìn o. Àjẹlé ní mẹ́yà o. Mẹ́tẹ̀ẹ̀tẹ̀ lẹ́yìn mi o. Títí tó jẹrà lẹ́yìn. Ẹ̀bùn tó o fún mi. Má má ṣe gbà lọ́wọ́ mi o. Lálàbàrò mi. Olúwa lálábàárò mi. Lálábàárò mi.
Mélòó mélòó làrá tó di sọ́lá o. Mélòó mélòó làrá tó di sọ́lá o. Tó di sọ́lá jùlọ lórí ọjọ́.
Èèpo tí wọ́n kò ṣe lóko, níṣẹ́ ló fi sanra, ohun tí a bá ṣe àṣegbé ló jẹ́.
Ìgbà ṣé pé ọmọ Èdùmàrè. A kì í péjọ jù náà lọ. Ẹnu àwọn ọ̀tá mi ò ní kúrò ní.
Èèpo tí wọ́n kò ṣe lóko, níṣẹ́ ló fi sanra, ohun tí a bá ṣe àṣegbé ló jẹ́.
Atẹ́gùn ní dúró yọ. Omi tí a bá fi gbé ẹgbẹ́ nìyẹn ò ní mọ́ lára.
Èèpo tí wọ́n kò ṣe lóko,
Ọkàn mi balẹ̀.
ohun tí a bá ṣe àṣegbé ló jẹ́.
Nígbà òjò bá rọ̀ sáré pé ilẹ̀ á fi mú.
Ní ẹ̀fẹ̀ yìí ti jẹun. Oúnjẹ ọmọ ni.
Oúnjẹ ra wọn ní
Wàhálà pọ̀, wàhálà no too much nílé ayé táwa yìí.
Àjòjì ń bẹ̀kẹ̀ tọmọ nílé.
Ṣé ń gbọ́?
Àjòjì ń bẹ̀kẹ̀ tọmọ nílé. Nínú èyí tí ara wa lé o, ẹ mọ̀ àyìnlá lọ́gà àgbà olówe lọ̀rọ̀ ń bá wí. Àti fi tátájà wọ́n wọn ò mọ̀ wọ́n tún jà pọ́rọ́. Wọ́n ń jà pọ́rọ́. Ayé òbòhùn tó fi nǹkan yóò di lálì. Ṣe ló ẹyin di lálì. Ohun tẹ́nì kan ṣe lọ́jọ́ o, ìgbẹ́ ẹ̀dá o, ọmọ àtọ̀kùn ìwádúrà wọlé. Mo dúró ẹ dúró jẹ́jẹ́ o.
Tá bá jẹun tán,
Òkèdè Aliu.
àwa bẹ̀rẹ̀ àdúà. Àwọn àáfàá wọ́n ti wà níkàlẹ̀.
Bàbá Wàsíù ẹni abíire, ọkọ̀ kúkúrà. Àwo táwírí kìyà ọmọ Adédìgbà, bàbá Wàsíù Adé.
Ẹni abájùyà ẹ̀ lọ kò ní rí fáfín.
Ti jẹun báyìí. Ṣàdá ni Bello ló kù.
Ẹni bá rí ó yẹ kó máa wí ó. Ó yẹ kó máa sá. Tí òróró àsìkò bí dákẹ́ mú yẹn. Àtọ̀hún ìwádìí lọ́jọ́ kan.
Abala tó kàn níbi ètò ìsìnkú báyìí òun ni ká kọrin fún olóògbé ajá tó kú. Wọ́n máa ń kọrin kan nínú Islam, ẹ ní báwo lọ ṣe ń kọ. Wọ́n á ní ẹ jẹ́ kémi yí padà fún Ajani Bello torí nǹkan tó deserve ni. Ẹ báwo mo ṣe fẹ́ kọ́ yẹn náà? Bàbá burúkú ni bàbá yìí o, bàbá burúkú ni bàbá yìí. Ó ń ṣe burúkú lọ́wọ́ ní kú wọlé dé. Ó ń balẹ̀ jẹ́ lọ́wọ́ ní kú gbẹ̀mí ẹ. Bó ṣe ń pa èèyàn lẹ́kún ló ń pa gbogbo ará ayé lẹ́kún, ló ń balẹ̀ jẹ́. Ẹ mọ̀ orin tó máa ń pẹ́ tó máa ń sọ pé ìyá dáadáa nìyá wa o, ìyá dáadáa nìyá wa. Ó ń ṣàlùwàlá lọ́wọ́ ní kú wọlé dé, ó ń ṣe kíní kan ní kú gbẹ̀mí ẹ, kò pa ará ilé, kò pa tàbúrò, àbí àlọ́ ṣe kò pa ará àdúgbò lọlé. Orin yẹn ni mo fẹ́ kọrin, orin yẹn mo fẹ́ kọ fún. Bọ̀ mi ò rí kíní yẹn, mo ò rí ṣe dáadáa. Ẹ̀hẹn. Àwọn awo náà wọ́n á kọ́kọ́ sin Ajani Bello kó tó di wípé àwọn àáfàá wa dé. Àwọn awo, àwa awo, àwa máa kọrin. Èmi náà ni mo represent gbogbo wọn, kò sí issue. Òun ni Ajani Bello kú o, ó ti kú láàrin wa. Ajani Bello kú o, ó kú láàrin wa. Ó ti kú láké, ó ti kú lóko, ó ti kú lọ́là. Tó fi délé ọ̀wá ọ̀rọ̀gún ọlọ́mọ ó gboyè o. Ẹ pàrìpà. Ajani Bello ti kú o, ó ti kú láàrin wa, ó ti kú láàrin wa. Ajani Bello padà lọ, ó ti kú láàrin wa. Àwọn ọmọ awo, ẹ̀yin ọmọ awo ẹ̀ wá sọ pé ó ti kú láké, ó ti kú lóko, ó ti kú lọ́là. Tó fi délé ọ̀wá ọ̀rọ̀ ọ̀gùn ọmọ ó gboyè o. Ẹ pàrìpà. Ẹ rò pé Ajani Bello ṣàwo kó tó kú. Àwọn tó bá sọ wípé Ajani Bello ṣàwo kó tó kú, kán wá bá mi sọ lórí péjì, àbí kán wá pè mí, kán wá sọ pé kò ṣàwo kó tó kú. Èmi á wá béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Kí ni ìbéèrè ọ̀hún? Ni wípé ibi tí wọ́n ti kọ́ sí nínú Quran, ibi tí wọ́n kọ́ sí, ìyá ọkọ wa, ibi tí wọ́n kọ́ sí nínú Quran wípé kán máa sin òkú mùsùlùmí sáàárín ẹ̀dẹ̀, wọ́n máa bá wa yọ nínú Quran, torí àwọn bàbá wa ni wọ́n máa ń sin sáàárín ẹ̀dẹ̀. Ó wà symbolic, ìlànà ìṣẹ̀ṣe ni. Ajani Bello ẹrú ni, mùsùlùmí ni. Ìdí tí wọ́n wá fi sin sí àárín ẹ̀dẹ̀ tí kò tẹ̀ kí ń ṣawo, tí kò dẹ̀ kí ń ṣe oníṣẹ̀ṣe, kán wá bá wa sọ, dem go explain tire, no evidence ni. Torí àwa rí ibi tí wọ́n sin Ajani Bello sí, a rí wípé wọn ò sin sí ibi tí wọ́n máa ń sin òkú mùsùlùmí sí àbí ìta gbangba. Àárín ẹ̀dẹ̀, inú ilé ni, inú ilé. Kì í ṣe pé àárín ẹ̀dẹ̀ gan-an ló sin sí. Inú yàrá kan ni wọ́n wá kòtò ni wọ́n sin Ajani Bello sí. So ẹnìkan ló máa gbénú yàrá yẹn níjọ́ iwájú. Nǹkan tó signify kan wá sọ fún wa, torí àwọn bàbá wa ló máa ń sin òkú bẹ́ẹ̀. Ajani Bello àtẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bó ṣe kú yìí, a máa fi òkú ẹ̀, a máa fi ráre, a máa fi ojú ẹ̀, a máa fi gbolẹ̀, a máa fi ẹ̀yìn ẹ̀, a máa fi gbolẹ̀, torí wípé kí ni, kò gbúdọ̀ lẹ́yìn re, kò dẹ̀ gbúdọ̀ sinmi. Bó o ṣe sinmi láyé, a ti ẹ̀ gbọ́ information pé gbogbo nǹkan tá a bá drag nígbà tó sọ wípé Àwọn baba ńlá kú bàbá àwọn èèyàn bú tá ti bẹ̀rẹ̀ sí ní bá drag, òun ló fún bàbá ní hypertension. Ṣó ti yé yín? Mo gbọ́ ní o. Ṣe pé etílé ọba nílé otí ọba lóko, èèyàn náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá Fìlà ní hypertension ní kíní gbé bàbá stroke, bàbá bá apá kan ẹsẹ̀ kan gbogbo ẹ̀ ò ṣe mọ́ títí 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 bàbá yàgbẹ́ sára kú ni. Òótọ́ ọ̀rọ̀ mo sọ. Àwọn èèyàn wọ́n wé láṣọ ni, wọn ò jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé irú ikú ẹ̀sín tó máa ń pa ọ̀dàlẹ̀ òun ló pa Ajani Bello. Ṣé kò tí ibi ìsìnkú la wà o, ibi tá a ti ń sin òkú òun náà la wà. Ṣùgbọ́n a gbọ́dọ̀ máa sọ ohun mèremère tí òkú yẹn gbé ṣe nígbà ayé ẹ̀, torí tá a bá sọ, ṣó ti yé yín? Àwọn àáfàá wa náà ló kọ́ wa nígbà tá a wà nílé kéwú wípé tó bá sin òkú, àwọn tó wà níbi òkú yẹn tó bá ń sọ ohun rere tí òkú yẹn bá ṣe, àwọn màláìkà wọn máa kẹ́ òkú yẹn nínú sàárè. Ṣùgbọ́n tí àwọn èèyàn bá wà níbi òkú yẹn tí wọ́n bá wá ń sọ ohun ibi tí òkú yẹn ṣe, àwọn màláìkà wọn máa nà lẹ́gba nínú sàárè. Ajani Bello jẹ lórí ilẹ̀ wa, Ajani Bello mu lórí ilẹ̀ wa. Gbogbo ohun tí Ajani Bello jẹ́ kò ṣẹ̀yìn ilẹ̀ wa, kò ṣẹ̀yìn àwọn alálẹ̀ wa, torí ń tó fi sílẹ̀ fún wa, orí ibẹ̀ náà ló ti ń jẹ, ló ti ń mu, ló ti ń ná, ló ti ń lò, ló ti tọ́mọ. Ṣó wá dáa b'Ajani Bello ṣe ń balẹ̀ jẹ́ títí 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 tó fi kú? Ó balẹ̀ jẹ́ ni. Àní káwọn, mo nílò kí àwọn màláìkà kan ti gbá ojú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kan ti gbá ojú ẹ̀, kan ti tigi bọ̀ lójú bí mo ṣe ń sọ eléyìí tí mò ń sọ yìí, torí ìwà ibi ni. Nítorí wípé kò sí gbogbo nǹkan tí Ajani Bello fi gbèsè ayé ẹ̀ ṣe ju wípé ó fi pa irọ́ ni, ó fi ṣèké ni, ó fi ṣe mùnáfìkì, ó fi ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ó fi dalẹ̀. Torí ẹ̀ ni ò ṣe dalẹ̀ dáadáa tó fi dọwọ́ ọ̀rọ̀lẹ̀ tó kú tó yí kwana. Ṣé ti yé? Àwọn tó bá dalẹ̀, àwọn tó máa ń gbẹnu lé 90 something to 50 yẹn, àwọn yẹn la lè pè pé wọ́n dalẹ̀. Kò dalẹ̀, ọwọ́ ọ̀rọ̀lẹ̀ ló bá tiẹ̀ lọ. Ṣó ti yé yín? Irú àwa yìí nìsín, orí ilẹ̀ wa làwa ń jà fún. Tí ìbílẹ̀ wa ṣe máa da là ń ṣe. Ògo ilẹ̀ wa làwa ń gbéga. Àwa kì í ṣọ̀dàlẹ̀. A ò sì lè kú irú ikú tí Ajani Bello kú yẹn. Bàbá wa Fákáyọ̀dé, káàbọ̀. Ṣé rí kíní burúkú tó ń pè ní ajá yìí? Ó gbó, ó gbó mọ́ àwọn tó ń fún lóúnjẹ, tó ń jẹ́ kó máa rí jẹ, tó ń jẹ́ kó máa rí mu, tó ń jẹ́ kó máa rí ná, tó ń jẹ́ kó máa rí lò. Ó gbó mọ́ wọn títí tó fi kú ni. Ẹ rí pé ajá lórúkọ ẹ̀. Ó gbó mọ́ wọn títí tó fi kú ni. Kò sígbà tí ò gbó mọ́ wọn, kò sí bó bá jí láàárọ̀, gbogbo ìrònú ayé ẹ̀ bó ṣe máa gbó mọ́ wọn ni. Nítorí ẹ̀ la ṣe ń sọ lẹ́yìn tó lọ tán yìí. Wọ́n ní ká ṣe rere láyé, kán lè rí ohun rere sọ nípa wa tá a bá lọ. Tá a bá sì ṣe bínú, àwọn èèyàn náà ni wọ́n tún sọ nígbà tá a bá lọ tán. Iṣẹ́ ẹbí kún ọwọ́ Ajani Bello. Bó ti ń pa ilẹ̀ Yorùbá ló ń tẹ̀ báṣubàṣu, ló sì ń gbé ṣépè, ló ń gbére. Ṣùgbọ́n ó rò pé ilẹ̀ wa lòun ń gbé ṣépè, ilẹ̀ wa lòun ń gbére. Ara ẹ̀ gangan ló ń ṣe, ara ẹ̀ ló ń gbére, ló ń gbé ṣépè. Òun ló fà á tó fi jẹ́ wípé ìgbẹ̀yìn ò padà sunwọ̀n. Ó padà ṣe kí ni? Ó padà ṣàìsàn kú ni, kò fọwọ́ rọrí kú. Gbogbo nǹkan tí Ajani Bello ṣe pátá lójú ayé ẹ̀, ó máa jẹ́, ó ti jẹ èyí tó lè jẹ lójú ayé ẹ̀, ó tún máa jẹ́ lẹ́yìn tó bá kú tán. Ọ̀nà tó pọ̀ tó pọ̀ téèyàn lè fi jẹ̀yà ọṣẹ́ ọwọ́ ẹ̀ lẹ́yìn tó kú tán ó pọ̀ gidi gan. Màá dẹ̀ máa kà á fún yín. Ẹ máa rí nínú nǹkan tí mo ṣe fún yín yìí. Mo ti sọ wípé Ajani Bello kò ní sinmi nígbà tó wà láyé, kò tún ní sinmi lẹ́yìn tó bá tún lọ tán. Nítorí àwa yìí, A máa drag ẹ. Ara ẹ̀yin àwọn ọmọ tẹ́ ẹ fílẹ̀ tó fílẹ̀ ẹ́, ara yín á kọ̀. Ẹ̀yin èèyàn tó fílẹ̀, ara yín á kọ̀. Ẹ̀yin aya tó fílẹ̀, ara yín á kọ̀. Gbogbo àwọn tó sọ pé àwọn nífẹ̀ẹ́ Ajánibélò, ara yín máa kọ̀ níbi tá a máa bá wọdé. Torí gbà tóun náà bá ṣe tilẹ̀ wa fún wa, ara wa máa ń kọ̀, kò kí ń bá wa lára mu. So ẹ máa fara burúkú balẹ̀ fún ìgbésí ayé yín ni. Ṣé wá rí bí mo ṣe ń sọ bọ̀? Kò sí ẹni tó máa tajà erùpẹ̀ láyé tí ó máa wá ní pé òun fẹ́ gbowó oúnjẹ, owó ìyẹ̀pẹ̀ ló máa gbà. Ilé tẹ́ ẹ bá fi tọ́mọ, ìrì ló máa sẹ̀ tó máa wó palẹ̀. Orí ilẹ̀ wa, òun l'Ajánibélò ti di gbogbo ohun tó máa dì láyé ẹ̀. Àwọn ọmọ irúnmọlẹ̀ ló kórí wọn sábẹ́, ló bẹ̀rẹ̀ sí ní bà wọ́n lórí jẹ́, ló bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé kó máa tàpá sí ọ̀run wọn, kó máa tàpá sí orísun wọn, kó máa sọ wípé orísun wọn ò dáa. Ó dẹ̀ ṣe é. Téèyàn bá tiẹ̀ ṣe òṣì láti ilẹ̀, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé, ó máa níbi téèyàn máa ṣe òṣì yẹn dé. Ìrírí ayé máa jẹ́ kó mọ̀ wípé òṣì lòun ń ṣe yìí. Ajánibélò ṣòṣì tó fi kú ni. Òṣì ló ṣe, ó ṣe láàárọ̀, ó ṣe lọ́sàn-án, ó ṣe wọ̀rọ̀lẹ́. Àwọn igbarúmọlẹ̀ wá rí wípé lọ́jọ́ alẹ́ àwọn ọmọ wọn ti jí, wọ́n wá ní pé Ajánibélò ò ní ṣe dọjọ́ alẹ́. Lọ́ fi ṣe kí ni? Lọ́ fi yí ní kwana. Wọ́n kọ́kọ́ gbé àìsàn lé lọ́wọ́. Àìsàn yẹn ló bá yí títí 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 tó fi kú. Ó yàgbẹ́ sára kú ni. Tí wọn ò bá nù díẹ̀ kú, ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn àáfàá wọn mọ̀. Ṣe bá àwọn bàbá wọn, àwọn ọmọ wọn, wọ́n ti bọ́ síta, wọ́n ti yẹ̀yẹ́, wọ́n ti ṣe fídíò. Bó ṣe rí nìyẹn. Mi ò parọ́ mọ́. Torí wípé kí ni? Alábòsí á máa kọ́lé, alábòsí á máa bímọ, alábòsí á máa ralẹ̀, alábòsí á máa ṣe ohun rere tí ẹgbẹ́ ń ṣe. Àtúbọ̀tán alábòsí ni ò ní dáa. Àtúbọ̀tán alábòsí kò ní dáa rárá. Gbogbo ẹni tó bá sọ wípé ọwọ́ tó ń fún òun ló ń jẹ, lòun máa máa gé jẹ, ìgbẹ̀yìn ẹ̀ bó ṣe máa rí ló ti rí. Àwọn igbarúmọlẹ̀ wò ó, àwọn alálẹ̀ wa ń wò ó, àwọn òrìṣà wa ń wò ó. Ọlọ́run ọba ń wo Ajánibélò wípé á tó yí padà, á tó yí padà. Bóyá tí ẹ̀ pọ̀dọ̀ fínú àpààrọ̀ inú ẹ̀ ńjọ́ kan, á sun oorun mẹ́ta tọkùnrin ń sùn. Ajánibélò ò ṣe bẹ́ẹ̀. Nítorí àtijẹ àtimu, Ajánibélò bá yé ara ẹ̀ jẹ́, ó bọ̀ ọ̀run ẹ̀ jẹ́, ó wá ba ẹ̀yìn ẹ̀ jẹ́. Nítorí pé ó fẹ́ jẹ, torí pé ó fẹ́ mu, nítorí pé ó fẹ́ wà relevant láwùjọ. Ó kànyìn àwọn ọmọ irúnmọlẹ̀, ó kànyìn wọn sí irúnmọlẹ̀ pátápátá. Kò sí ọ̀rọ̀ tí ò gba ẹnu Ajánibélò. Bó ṣe ń bọba ló ń bújòyè, bó ṣe ń bújòyè ló ń bú ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin ìlú, bó ṣe ń bú ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin ìlú náà ló ń ṣe kíni. Ká bá tiẹ̀ wá sọ wípé àwọn yẹn ló gbéra wọn lẹ̀ fún ẹ, o ò tún wá, kò tún wá tẹ́ ẹ lọ́rùn, ó tún wá ṣe gẹ̀gẹ̀ lórí gẹ̀gẹ̀ orí ilẹ̀ tó gbé tó jẹ́ku, orí ilẹ̀ tó gbé tó jẹja, orí ilẹ̀ tó gbé tó dé èèyàn pàtàkì ló bẹ̀rẹ̀ sí ní sọ. Ó ní kí ló ní, ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ kan, ó ní kí ló ń já lálẹ́. Ní àwọn ló ń já lálẹ́, àwọn lálẹ́ tó ti kú tó ti rùn. Àwọn kan ó wá kú, àwọn kan wá fẹ́ sọ ẹ́ dá lálẹ́, kan máa ṣe àdúrà fún ẹ, kan máa bọ́ ẹ, kan máa sọ wípé ọ̀ àyìnà kùn láì kíní kan jàzá ẹ kíní kan kùn láì tó bá ti táwọn mùsùlùmí yẹn bá ti kú tó máa ń sọ lẹ́yìn tó bá kú tán. Irọ́ ló pa. Tán bá ti ń sọ tiwọn, àwa tá máa ṣẹ́ èpè fún ẹ rèé. A máa ṣe fún ẹ dáadáa. Àtàwọn tó ń sọ fún ẹ gan, a jọ máa ṣépè fún gbogbo yín.
Ẹ jọ̀ọ́, kọ́rọ̀ má pọ̀ jù, abala ìyókù tó ta fẹ́ ṣe lọ́wọ́ yìí, òun ni abala ibi tí àwọn àáfàá wa, àwọn àáfàá ti wà lórí ìjókòó, tí wọ́n fẹ́ bá wa ṣe ètò bá ṣe máa ṣàdúà fún Ajani Bello. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú tàbátì àdá. Tàbátì àdá Ajani ẹ̀ náà, ẹ má jẹ́ kí n pè, ẹ jẹ́ n porúkọ ẹ̀. Tàbátì àdá Muyideen Ajani Bello wàtàbà màágínà aliumolu amankasaba saesila nora sátàláàbì wàmúràtú wàmọ́látàlẹ́ àtọ̀bì fídídìán abúlùmí mọ́sẹ̀dì. Kó máa bá Ajani Bello, kó máa bá gbogbo nǹkan tó gbélé ayé ẹ̀ ṣe láṣẹ Èdùmàrè. Tàbátì àdá méje kó máa bá níbikíbi tó bá wà, kó máa bá gbogbo ohun tó bẹ̀rẹ̀ sí ní ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀ títí tó fi kú, tó fi lọ. Ẹ ká bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn àáfàá tán bá ń ṣe nǹkan wọn, wọn ò lè ṣe kó má gbé àwo sílẹ̀. Àwo yẹn náà làwa náà fẹ́ gbé sílẹ̀ fún Ajani Bello báyìí. Mò ń bọ̀, àwọn ọmọ mi wọ́n ti fọ́ center table, so mi ò ní center table, tá a bá rí la máa lò. Torí ọ̀rọ̀ Ajani Bello ya gbọ́dọ̀ mójútó. Báwo la ṣe fẹ́ ṣe báyìí? Tẹ máa máa rí nǹkan tí mò ń ṣe. Owó àwo ní, àwo nìyí, owó inú àwo rèé. Ẹ̀yin àáfàá wa, bó tilẹ̀ jẹ́ wípé àwọn àáfàá tí mò ń bá sọ̀rọ̀, àwọn imaginary àáfàá ni wọ́n, I don't care. Ṣó ti yé yín? Torí ohun tí Ajani Bello ṣe láti àárọ̀ kùtùkùtù gbèsè ayé ẹ̀ nìyẹn tó fi kú. Àwa náà máa ṣe bẹ́ẹ̀ fún un. Owó bí olókùú, owó wọn bímọ, owó wọn ń ṣílé, owó gbá, owó àwo, owó kòkó bàbá àṣàsùn, owó àwọn politicians, owó àwọn ọba. Ò ń gbowó lọ́wọ́ àwọn ọba, o tún ń bú àpèrè wọn, o tún fi wọ́n ṣépè. O ò mọ̀ pé àwọn ọba tó jókòó presently kan ló fi ń ṣépè, àwọn ọba tó ti kọjá lọ tí wọ́n ṣe tí kò yẹ lórí tiwọn, òun ló ń gbé ṣépè. Nísìnyí, nǹkan t'Ajani Bello wá ṣe nígbà ayé ẹ̀ tó fi kú, òun làwa náà wá fẹ́ ṣe fún padà báyìí. Owó inú èmi ò ní owó ní pépà tó ti yé yín, nǹkan tó yẹ Ajani Bello la máa ná fún, red coins ni, òun ló yẹ Ajani Bello. N bá dẹ̀ ti ná owó yìí tán, tí n bá ti ná owó yìí bùṣe, mi ní kó mọ́ owó mi mọ́, ó ní ohun tí màá fi ṣe kí èpè tá a ṣẹ́ lálẹ́ yìí kó lè lọ bá Ajani Bello àti gbogbo nǹkan tó gbélé ayé ẹ̀ ṣe. Tó ẹ̀yin àáfàá wa, àwọn imaginary àáfàá ni mò ń bá wí, ṣó ti yé yín bẹ́yẹn? Bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ jẹ́ n dúró kó má dà pé orí ìdí. Ẹ̀yin àáfàá wa, owó inú eléyìí, inú èmi ni inú mi dùn jù lénìí. Ẹ bá mi gbọ́ lọ́hùn tóbi, àbí ẹ bá mi gbé àlá tóbi, Allahu Akbar. Èmi ni inú mi dùn jù lénìí. Ṣé ẹ rí bàbá tó kú yìí? Bó ṣe máa ń ṣe nìyẹn ní ilé onínáwó ńgbà tí Ajani Bello bá ń gbowó kìíní. Ṣé ẹ rí bàbá tó kú yìí? Ìrí bàbá Ajara bùkà tó tó láyé yìí. Olórí burúkú ẹ̀dá ni. Èèyàn tí wọ́n fi ń ṣépè fún èèyàn ni. Inú mi wá dùn nítorí wípé wọ́n ní ẹni tó bá ń ṣe ohun ibi, ibi máa máa tọ̀ lẹ́yìn ni. Ẹni tó bá ń yọ́lẹ̀ ẹ̀dá, ohun burúkú máa ń yọrù wọn ṣe. Inú mi wá dùn wípé àtúbọ̀tán Ajani Bello ó padà di báyìí. Torí ẹ̀ náà ni inú mi fi dùn. Ṣé rí owó eléyìí, owó eléyìí, ẹ bá ń fi ṣàdúà wípé ojú ibi tí Ajani Bello dojúkọ, káwọn igbarúmọlẹ̀ àwọn alálẹ̀ kan bá wa nà án, kán máa nà án kiri gbogbo ibikíbi tó bá wà, Gbogbo àwọn alálẹ̀ wa tí wọ́n ti lọ síwájú kán máa nà kiri, kó má sinmi ní gbogbo ibikíbi tó bá wà. Àti pé torí pé wọ́n tún wá sin sórí ilẹ̀ ibi tó máa ń gbé ṣépè yẹn, Ajánibélò, gbogbo ibikíbi tó bá wà báyìí, kó máa jọkùn, kó máa jòkòló, ń tó ń jẹ lọ́run ò gbúdọ̀ bá wọn jẹ́. Ajánibélò, lórí owó yìí náà la ṣì wà. Ẹ̀yin àáfàá wa, ṣe rí gbogbo ohun tí Ajánibélò ṣe, gbogbo orí àpèrè ọba tí Ajánibélò sọ̀rọ̀ sí nígbèésí ayé ẹ̀, gbogbo àwọn ọba tó ti kọjá lọ lórí àpèrè yẹn, tó ti jẹ lọ, tó ti jẹ lọ, tó ti jẹ lọ, tó ti fi kú ṣàgbà Ajánibélò kó tó di pé òun náà lọ darapọ̀ mọ́ wọn yìí. Mo fẹ́ kẹ́ ẹ máa bá mi rí Ajánibélò, kẹ́ ẹ máa nà kiri, kó máa sunkún kiri, kó máa sinmi. Òkú ẹ̀ ò gbọ́dọ̀ nísinmi. Ibikíbi tí ẹ̀yin tí Ajánibélò tó ti kọ̀yìn àwọn ọmọ yín sí yín, níbi tó ti ń ṣe wáàsí òfò kiri ilẹ̀, tẹ́ bá ti rí Ajánibélò tó jẹ́ kẹ́ jẹun ọmọ títí tẹ́ ẹ fi kú, tẹ́ bá ti rí Ajánibélò, mo fẹ́ kẹ́ máa nà án, kẹ́ nà án, kẹ́yìn náà nà tiyín kúrò lára ẹ̀. Eléyìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, owó eléyìí báyìí, owó gbogbo nǹkan tí Ajánibélò kó jọ nígbèésí ayé ẹ̀, ọmọ ló bí ni o, ilé ló kọ́ ni o, aṣọ ló ní ni o, dúkìá ló ní ni o, gbogbo ohun tó ní láyé ẹ̀ tó fi ilẹ̀, mo fẹ́ kẹ́ ẹ bá mi fọwọ́ bànújẹ́ kan pátápátá, nítorí ilẹ̀ kóòtù òjìrì ilẹ̀ táwọn alálẹ̀ fi ilẹ̀ fún wa ni. Ọwọ́ ìbànújẹ́ dẹ̀ lòun fi ń kàn, òun fẹnu bàjẹ́, bó ṣe ń fẹnu bàjẹ́ ló ń fi gbogbo ara bàjẹ́. Ṣé ní bàbá tó kú yìí, gbogbo ohun tó ṣe pátápátá lórí ilẹ̀ wa pátá, bó ṣe fẹnu bàjẹ́ tó fi gbogbo ara bàjẹ́ títí tó fi kú, mo fẹ́ káwọn ọmọ ẹ̀ gbogbo ibikíbi táwọn náà bá ń lọ kó máa rí bàjẹ́ ń bẹ̀. Ẹ̀yìn ẹ̀ kò gbúdọ̀ dá, ibi tó dojúkọ ò gbúdọ̀ dá. Gbogbo àwọn nǹkan tó ti ṣe láyé ẹ̀, tó ti fowó kójọ pátápátá láyé ẹ̀, kó parẹ́ lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn. Ṣé wá rí owó eléyìí, owó eléyìí ó dúró fún gbogbo àwọn àáfàá, àwọn ṣéwù, àwọn múkàndàmù, àwọn ànàkùnmùláìwà tí Ajánibélò ti kọ́ níṣẹ́, tí wọ́n lọ síbi òkú ẹ̀ àbí tí ò ti ráyè lọ síbi òkú ẹ̀, gbogbo àwọn tájánibélò ti kọ́ níṣẹ́ tó ti pọ̀ oró sínú ẹ̀ pátápátá, wípé báwọn náà ṣe ṣe o, bájánibélò ṣe ṣe lórí ilẹ̀ wa o, káwọn náà bẹ̀rẹ̀ iṣẹ́ láti bẹ̀ kán máa bàjẹ́ lọ. Owó eléyìí ni mo fẹ́ fi ṣàdúrà fún wọn. Kì í san fẹ́ san, kì í wọ̀ fẹ́ wọ̀, ọmọ rí igbá òrí di jókòó. Igbe ẹ ariwo igbe kì í tọ́ ní gbódù, káyé wọn kó má nísinmi. Ẹ̀yin gbarúmọlẹ̀, mo fẹ́ kẹ́ ẹ bá wa fi kẹ́ ẹ bá wa gbéṣẹ́ lé wọn lọ́wọ́. Ẹ̀yin àáfàá ṣẹ́ ń dè owó eléyìí, gbogbo àwọn àáfàá tó ti gbaṣẹ́ àbí tó tiẹ̀ sí lábẹ́ Ajánibélò tí wọ́n ń dúró nídúró wípé ilẹ̀ yẹn sẹ́ àwọn máa bá kanlẹ̀ ni, àwọn máa bàjẹ́ lọ ni, àwọn ò ní ọ̀rọ̀ rere kan táwọn fẹ́ sọ lórí ilẹ̀ Yorùbá, àfi káwọn máa bàjẹ́ lọ, káwọn máa kọ̀yìn àwọn ọmọ wa, àwọn èèyàn wa, kọ́ máa kọ̀yìn wọn sí àwọn irúnmọlẹ̀ wa. Owó ilé ìyá wọn lọ́ni. Mo fẹ́ kán máa rí ìdààmú láàárọ̀, kán rí ìdààmú lọ́sàn-án, kán rí ìdààmú lálẹ́, káyé wọn má bàláǹsì, kí láìsí náà máa dúró dé wọn. Ó sì máa rí nìyẹn. Ẹ ṣeun. Ṣé wá rí owó ilé? Owó ilé mo fẹ́ kó wà fún gbogbo àwọn tí wọ́n ti lọ kọ́ iṣẹ́ àáfà, tó jẹ́ pé wọ́n ní àwọn wà ní skúlù àràbò ní ilẹ̀ Saudi àbí ní ilẹ̀kílẹ̀ tí wọ́n bá wà, bóyá ilẹ̀ wa náà ló wà o, bóyá ilẹ̀kílẹ̀, bóyá ìdálẹ̀ ló wà o, páwọn ń kọ́ṣẹ́ àáfà, àwọn fẹ́ tún wá wá sí ilẹ̀ wa láti wá tún wá fi máa kó wa lẹ́rú lọ. Torí ohun tó ń sọ nìyẹn wípé báwo làwọn máa ṣe lo 15 years, 20 years láti fi kọ́ Kùránì tí Àwọn máa wá dé, àwọn ò ní lè ṣiṣẹ́ àáfàá, àwọn kan máa tún wá máa tú àṣírí Kùránì. Ipe kò ní lè wọ̀ gbogbo wọn pátápátá. Ibi tí wọ́n wà yẹn tán ti ń kọ́ṣẹ́ yẹn, bẹ̀ ni kí ayé wọn pín sí, wọn ò gbúdọ̀ rojú ráyè padà wálé. Gbogbo ibikíbi tí wọ́n bá wà, àwọn èyí tó wá wà lórí ilẹ̀ wa, kó lóhun Olódùmarè, àwọn igba irúnmọlẹ̀ kó bá wa pa wọ́n láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn tó sọ pé àwọn lọ kọ́ iṣẹ́ Kùránì, àwọn wà ní, àwọn jẹ́ scholar, torí ikọ̀ òṣì tó ń pera wọn nìyẹn, tó ń jẹ́ scholar, tó ń lọ ń kọ́ èdè àràbó nítorí láti wá ba ilẹ̀ wa jẹ́. Gbogbo ibikíbi tí wọ́n bá, ibẹ̀ ni káyé wọn pín sí, ibẹ̀ ni kó bàjẹ́ fún wọn sí, ibẹ̀ ni kán rá sí, kán rá máa yé, kán parẹ́ máa yé láṣẹ Èdùmàrè. Ẹ̀yin àáfàá ṣe ń dè eléyìí ó wà fún gbogbo àwọn èèyàn, èèyàn kéèyàn, ẹnikẹ́ni lórí ilẹ̀ wa tí wọ́n pera wọn ní mùsùlùmí, tí wọ́n pera wọn ní àáfàá, tí wọ́n pera wọn ní pásítọ̀, tí wọ́n pera wọn ní nǹkan kan nínú ẹ̀sìn àjòjì, tó wá ń sọ pé nítorí àtijẹ àti mu tàwọn, torí bẹ́ẹ̀ làwọn ti ń jẹ, ibẹ̀ làwọn ti ń mu, àwọn fẹ́ máa dáàbò bo ìkòkò ọbẹ̀ wọn. Torí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ kí ẹ̀sìn àjòjì kí yẹn ṣe kí ni kó lè fi wá lọ́rùn lẹ̀, káwa náà lè rojú ráyè ṣayé wa ní ilẹ̀ wa. Gbogbo àwọn ẹni bẹ́ẹ̀, ẹ̀yin alálẹ̀, bẹ́ẹ̀ ṣe ti ṣe tí Ajánibélò lọ yìí, gbogbo wọn pátápátá, bóyá wọ́n kéré ni o, bóyá wọ́n dàgbà ni o, bóyá wọ́n ń ṣẹ̀ bí wọn ni o, bóyá wọ́n ṣẹ̀ máa bí wọn ni o, àwọn tí wọ́n tí ì bí, ẹ bá wa sé wọn mọ́rùn, wọn ò gbúdọ̀ wà. Àwọn tí wọ́n ti wá bí tán ti wá fẹ́ máa dalẹ̀ wa lọ láàmú lọ báyìí, ẹ fẹ́ afẹ́kẹ́ bá wa bọ́ ẹ̀mí wọn, ẹ̀mí wọn ni ẹ bá wa bọ́, ká lè sinmi lórí ilẹ̀ wa. Torí béèyàn bá wá yí òun sinmi ni, a ti dààmú tó, a fẹ́ irọ́ mọ́. Ẹ bá wa palẹ̀ mọ́ irọ́ mọ̀nàfìkì tí wọ́n ń ṣe lórí ilẹ̀ wa, ẹ bá wa palẹ̀ mọ́ ẹ̀. Ẹ jẹ́ ká wọ ọmọ irúnmọlẹ̀, ẹ jẹ́ ká ṣe kíni, ká fi ìdùnnú àti ayọ̀ àti ìgbéga ká fi lólé ayé wa lórí ilẹ̀ wa. Lọ́la àwọn alálẹ̀ wa tó ti máa ní wàhálà ó láwàlá kú ata yẹn, ìyẹn máa parọ́ síbẹ̀. Lọ́la àwọn alálẹ̀ wa, lọ́la àwọn tó tẹ̀lé wa dó, lọ́la àwọn tó ṣẹ̀ wá, lọ́la àwọn tó ti ṣe nǹkan lórí nǹkan ribiribi lórí ilẹ̀ wa pé kó má bàa bàjẹ́, lọ́la àwọn tó ti fẹ̀mí wọn lélẹ̀ fún ilẹ̀ kóòtù òjìrì, gbogbo ère tá a sú lénìí kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá a sọ lénìí kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Ẹni tó bá sọ pé kò ní rí bẹ́ẹ̀, kó bá a lọ láṣẹ Èdùmàrè. Ẹni tó bá wá sọ wípé torí pé eléyìí tí mò ń ṣe yìí ó ń bí òun nínú, òun nìkan tó máa ṣe fún mi, kó forí ara ẹ̀ gbé, kó fi tọmọ ẹ̀ gbé, kó fi tọkọ ẹ̀ gbé, kó fi taya ẹ̀ gbé, kó fi gbogbo nǹkan tó ní láyé ẹ̀ kó fi há a. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé o, ẹ kú àjọṣe, àjọṣe ò ní bàjẹ́. Ah, ẹ jẹ́ kí n tún dà kí ní ìdí ẹ̀ sọ fún ojú lásán ò ṣeé ṣe wèrè. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Wẹ́níwẹ́ní wèrè wà ńlẹ̀. Àti ìṣòkò Ajánibélò tán, ọ̀la ni màá lọ fún Ajánibélò lákàrà tiẹ̀. Ẹni tó bá ti sọ pé òun máa máa ba ilẹ̀ wa jẹ́, ẹni tó bá ti sọ wípé nǹkan tóun fẹ́ gbé ṣe nígbèésí ayé òun ni kí ilẹ̀ wa má ní sinmi, òun náà ò ní ní sinmi, ọmọ ẹ̀ ò ní ní sinmi. You have people like us to contend with. Ṣó ti yé yín? Gbogbo ohun t'Ajánibélò ṣe láyé ẹ̀ pátápátá, ó máa ṣe, ó máa crumble ni, ó máa crumble everything. Ọmọ ló fi tọ́ ọ, tọmọ yẹn ti ń yàn tó ti ń yanjú, ó máa crumble nítorí ilé tó fi tọ́mọ ni. Ìrí gbúdọ̀ wo ẹ mọ iye ayé èèyàn tó bàjẹ́ nítorí pé ó fẹ́ tọ́mọ pẹ̀lú owó èrú. Nítorí ẹ̀ tá a ṣe ń sọ fún àwọn èèyàn wa nìyẹn pé tí ìwọ náà bá máa ṣe, don't do it at the detriment of your people.
What goes around comes around. Karma is a bitch. Ṣó ti yé wa? Hmm? Àwa la kó àṣẹ̀yìndè. Ṣó ti yé yín? Bó ṣe rí nìyẹn. Nígbà tá a bá ń sọ nílé ayé tá a jọ wà yìí, ẹ ká máa ṣe dáadáa. Ká gbáyé wùrà re. Ká ṣe dáadáa, káwa náà lè rí dáadáa, ká lè sinmi. Ajánibélò ò lè sinmi. Torí ijọ́ tó bá tún yí lórí mi, màá tún gbé bọ́ síta, tún fọ́ like it happened yesterday, like it's still alive sef. Torí bó ṣe wà yẹn, ìjà wa ò lè parí. Ṣé ti yé yín? Irú èmi ní ìsìn tí bá dàgbà, tí mo dògbó, tí mo rí bí àgbáre, tí bá rá Ajánibélò, mo sì máa nà án. Mo máa bá wọ, mo máa nà án perplex. Ọ̀, ẹ má wò, ẹ má wò pé bo ni mo ti rí. Àkàrà tí a ti jẹ àkàrà nígbà tẹ́ ẹ̀ ra àǹkárá $20 làǹkárá, €20 àbálẹ̀ ṣe ń pè òun làǹkárá, ẹ̀ẹ́dẹ̀ bá wa ra àǹkárá. Tí n bá dàgbà, tí mo re bí àgbáre, tí n bá ra Ajani, tí n bá kọ́kọ́ lọ, tí mo pajúdé báyìí, pam, tí mo lọ báyìí, ẹ̀hẹn, tí n bá rí Ajánibélò ọmọ, ó yẹ kẹ́ máa ní back of your mind pé mo ti lù ú pa jù. Torí mo tún máa lù mọ́ tara ẹ̀. Torí àwọn tó bá ń ba ilẹ̀ wa jẹ́, tó ń ba orísun wa jẹ́, n kò yẹ kán ní ìdáríjì níbí kankan. Ó ní pé ilẹ̀ Haúsá ló ti bí òun, ilẹ̀ Haúsá ló ń claim. Òun ló sọ wípé ilẹ̀ Yorùbá, téèyàn kan bá ń bára wọn jà, wọn kì í para wọn. But nílẹ̀ Haúsá, ẹnìkan máa kú fẹ́nìkan ni. So káwa wá máa para wa. Àbí? Ẹ wò ó, ká má torí àwíjàre kí tó tọ́ lẹ́nu. Ṣó ti yé yín? So tó bá di ní ọ̀la, ẹ tún pàdé mi níbi tá a máa ti fi the last straw ṣe òkú Ajánibélò, because òkú Ajánibélò yìí, wòlímọ̀ tó pọ̀ ni. A máa ṣe wòlímọ̀ yẹn, ó pọ̀ gidi gan. Torí kíní yìí ti ń sunkún pé 15 seconds ló kù. I love you all. Hmm? Ṣé ti yé yín? Ṣé ti yé yín? Ẹ̀yin náà mọ̀ tí mi bá tí ì ṣe nǹkan kò mean wípé mi ò ní ṣe é. Ọ̀rọ̀ mélòó ni irú àwa yìí fẹ́ sọ? Ọ̀rọ̀ mélòó ni irú àwa yìí fẹ́ sọ tẹ́ ẹ̀ ní bàbá ẹ̀? Hmm? Ẹni àsọ̀rọ̀ṣẹ tírú wọn bá sọnù, yẹ kẹ́ wá wọn rí. Àwa ò tiẹ̀ ní sọnù. À níbì kankan tá à ń lọ.
Jẹ́ agbérí ìwó yá.
Eriwo yà.
Ń bọ̀.
Ó yá.
Eriwo yà. Ayago ayatọ́ eriwo yà.
Ẹ jẹ́ agbérí ìwó yá.
Eriwo yà. Ayago ayatọ́ eriwo yà.
Tí n bá ní eré ìwó yá.
Eriwo yà. Ayago ayatọ́ eriwo yà.
Ìtumọ̀ eré ìwó yá.
Eriwo yà,
Ayago ayatọ́ eriwo yà.
Òun ni ẹ tẹ́tí ẹ gbọ́ mi.
Eriwo yà. Ayago ayatọ́ eriwo yà.
Òyìnbó ní listen clearly.
Eriwo yà. Ayago ayatọ́ eriwo
Ẹ rí, ẹ rí pé grandma mi ló kọ́ mi ní kínní ìgbà yẹn, gèlè grandma mi máa tó yìí.
Ọkùnrin eré ìwó yá.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Obìnrin eré ìwó yá.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Ọmọdé
Yes, he said it na, ṣé ẹ mọ̀ ni?
Orin ayọ̀,
Ó ní ẹ jẹ́ ká máa para wa.
Àgbààgbà eré ìwó yá.
Nílẹ̀ Yorùbá, àwa ìpara wa, a máa bára wa jà, a máa parí ẹ̀ ní.
Eré ìwó yá.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Ébà.
Ìyẹn àríjẹ́rí mu.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Kárí bá ti ṣe.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Àwa
Àárọ̀ náà gbé gbà.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Gbogbo ẹni gbẹ́rì ìwó yá.
Mo mọ̀ pé lè tí mo ṣe làwọn alóṣùká kan wá sunkún, ẹ̀ sunkún, ẹ̀ sun. Màá lọ bá yín pọ̀ tiẹ̀ gan. Ẹ̀ sunkún, ẹ̀ para yín.
Aya ẹ̀ ò ní yàn kú.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Ébà.
Ọkọ ẹ̀ ò ní yàn kú.
Ẹ rí mi. Kíní yìí ó máa ń kórun sí báyàn gan. Ẹ rí mi.
Eriwo yà, ayago ayatọ́, eriwo yà.
Ébà. Èé. Ṣé ti rí? Ẹ wò ó tẹ́lẹ̀. Èwo lẹ like jù? Ṣẹ́ wo lè? Ẹ lélẹ̀. Kí ni ìtumọ̀ gbogbo rárá rárá yẹn? Ẹ wo lè ṣe ẹ like ẹ̀ báyìí? Ọlọ́run má jẹ́ àrósù. Èé.
Àfọwọ́ yóò lè.
Yọrí níṣẹ́ borí egungun àtàlà níṣẹ́ borí òrùlé. Adé àfúràn yí ẹ̀lùjù tí ó lálàálá tí ó fẹ́ gbà á dirí. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Ẹ ébà.
Àfọmọ́ yóò lè bá o. Àfọmọ́ yóò lè bá.
Alẹ́ yìí mo sáré ránṣọ yìí nítorí òkú ajá ni délé àwọn èèyàn ṣàdúrà jù mí. Gbogbo bí tí bá lọ lórí TikTok ẹ̀ jẹ́ kí n gbádùn. Òkú ajá ni bérò ní òkú ajá ni bérò ní bá má da para adẹ̀ ti dà para náà. A máa fún ajá ni bélò nákàrà tiẹ̀ lọ́la.
Orí bá ti kúrò ní àyà o, ẹ̀mí àgbọ̀n mi ẹ̀, ẹ̀yin èèyàn o. Orí bá ti kúrò ní yẹ̀yẹ́, ẹ̀mí àgbọ̀n mi ẹ̀, ẹ̀yin èèyàn o. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá mi bá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́. Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe porin máa rí máa kọ́ o. Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe porin máa rí máa kọ́ o. Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn.
Bẹ́ẹ̀nìyàn ò bá ronú
jinlẹ̀ kò lè bá wa kọ́.
Kò lè bá wa kọ́ o.
Mo ti free lọ́wọ́ nígbà tó bá di lọ́la nǹkan mi máa gbélé ayé mi sí. Màá tún lọ ṣe ètò bá ṣe máa fún ní àkàrà yẹn lọ́la. Ajá ìbéèrè máa jàkàrà tiẹ̀ lọ́la.
Àfọmọ́ yóò lè bá kó máa sẹ́ni méjì mọ́tò ń jẹ ọ̀jẹ̀ àwòkọ́. Àfọmọ́ yóò lè bá.
Àfọmọ tó ń yọ nílé Ifá, ẹ má gbàgbé orúkọ tèmi ò yípadà, orúkọ mi lè Ṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn nílùú Ìpẹ̀rù. Mo máa kẹsàn baálé ọjà. Ọkọ ẹ̀ ń dógun, aya ẹ̀ ń dọ́jà, olóríire rẹ̀ ń dọ́jà, ó dàbọ̀.